À ń jẹ tàárọ̀, à ń jẹ tọ̀sán, à ń jẹ talẹ́, à ní fọkànbalẹ̀, owó ni ò sí. Ọlọ́run kó ṣàánú wa. Àti pé tó wà lọ́kàn mi ni pé mo ní iṣẹ́ lọ́wọ́ tí mo fẹ́ ṣe tó wù mí láti fi kó àwọn èèyàn lọ́gbọ́n pé tí wọ́n bá wò ó, ṣùgbọ́n kò sówó tí wọ́n lè produce ẹ̀ tó bóyá adólẹ́gbẹ́ Jẹ́gẹ́dẹ́ lọ́la mo gbà ní bá tún ọmọ tara rẹ̀.
Olúwa
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lórúkọ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ajímúlẹ̀ lẹ́sẹ̀ nìyà.
Bẹ́ẹ̀ ni sàtórí pé ọ̀nà ọ̀dọ̀ wa yẹn, torí Kòròdú ni mò ń gbé. So ọ̀nà ọ̀dọ̀ wa yẹn dẹ̀ ní go slow máa ń gbọ́ ẹni tẹ́yàn dẹ́ ẹ̀rùn bá lọ ẹ ṣàkóso.
Ẹyin tí
Ẹ mọ̀ pé tẹ́yàn wá lọ, tẹ́yàn bá tètè débẹ̀, kò ní mọ̀ pé èèyàn serious. So mo dá mo wá fi serious sọ̀rọ̀.
Kẹ́yìn tí Ọ̀gá fi
Mo fi serious sọ̀rọ̀ mi yá tètè sí yá tètè.
Bàbá tó lè tó yẹn ni.
Bàbá ẹ sá mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ mọ̀ bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Òjò gẹ́rẹ́ o. Bàbá òjò gẹ́rẹ́ o.
Bàbá mi.
Ọ̀rẹ́ bàbá òtòlò tá a máa rí ní gbogbo ìgbà. Òjò gẹ́ òtòlò ló pe ẹ̀yìn náà.
Bẹ́ẹ̀.
Bàbá kan ti wà nílẹ̀ fún wa o, aláàánú ni o.
Bẹ́ẹ̀ ni, wọ́n wá ní pé ẹ sọ pé kí n wá o, kí n wá, kí n wá. Mo ní à mo ya kéré mọ́lẹ̀, mo ya ń bọ̀ nígbà mo ti gbọ́ pa aláàánú ọmọ tó ń ra àánú gbà nígbà bá fi àtìtì ya kéré mọ́lẹ̀ bá ń bọ̀.
Bàbá tó lè tó yẹn ni.
Bàbá à ẹ wò kó lọ kó ṣàánú wa ní torí pé bí nǹkan òun ṣe rí, ó lọ́kọ́ ẹ̀kọ́ díẹ̀ kò dá sí ìta kan ó bẹ̀rẹ̀ bàkan nínú kan sì ń àwọn a ní ìwé mi nìsín àyà ètò ìmọ̀ oníṣòrí tó dáa tó jẹ́ pé yẹs
Mo ti tọ̀.
Owó wo ni mo fẹ́ fi ṣe?
Ohun tí èmi rò lọ́kàn tó jẹ́ kí n máa ṣe lè rí sí àwọn pé bóyá ẹ̀yin àgbà eléré, àwọn pé bóyá ẹ ní àwọn ìṣòro kan àti problem kan mọ̀ lójijì tàkàrí bẹ́ẹ̀ lójijì òjijì 40 something, 50 something, wọ́n á kàn mí jáde, wọ́n á ló ní stroke. Nígbà tí ènìyàn bá máa ṣàlàyé, àlàyé tó máa ṣe ni pé bóyá kò sówó, kò sí kan, kò sí kíní. Máa wò pé lámì pé gbogbo àwọn àgbà àtijọ́ yẹn tá a máa ń gbádùn yẹn, kó má jẹ́ pé àwọn nǹkan kan náà.
Ẹ káàárọ̀ mọ́ mi o, ẹ mọ̀, ẹ ṣeun gan mọ̀, ẹ pẹ̀lẹ́ mọ̀.
Kọ́ má yẹ pé àwọn kankan náà ẹ lánàá, kọ́ má yẹ pé àwọn kankan náà pé bóyá ó ti ń ṣẹlẹ̀ sí wọn lórí. Mo lè wọ̀n pé mo máa ń gbádùn òtòlù òjògẹ́, kí ló kọ bàbá kúkú yìí, Kùkùté.
Kùkùté.
Kùkùté. Ó tún kù bàbá kan náà, mi mọ orúkọ wọn, but wọ́n ṣe eré kan tó sọ wípé lámúrèdè tó dé ó sọmọ lọ́mọ dàpẹ̀ wá. Ọlọ́sọmọ lọ́mọ dàkèrè, lámúrèdè tó dé ó sọmọ lọ́mọ dàkèrè.
Orúkọ ẹ̀dá ti sápá mi lórí.
Kùkùté, ọ̀dà kùkùté ni wọ́n. Lẹ́yìn náà, ẹ má tó jẹ́ kí n dárúkọ nínú oore ọ̀fẹ́ Ọlọ́run tí Ọlọ́run wá fà wá, àwa ògbà àwọn náà ti bọ̀ wá sí òní tó bá yá, báwo làwọn náà ti fẹ́ mọ rí aláàánú. Àkọ́kọ́, gbogbo ẹ̀yin tí ó ń wò wá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá Òtòlò, wọ́n ń ròyìn gan-an pé lẹ́yìn tèmi bless àwọn, pé àwọn èèyàn náà wọ́n tó wá ń bless wọn. Kódà òun ló jẹ́ kí wọ́n sáré tó pé òjògẹ́ náà wípé màá dúró, màá róòsẹ̀ o, bí òsì bá ń lé ẹ ò gbọ́dọ̀ dúró, bí ìyá bá láti kò dún ní o, bí ìyá bá ń lé ẹ kò dún.
Àkòdú ní ìkòdú mo ti ń bọ̀.
Aago mélòó dé báyìí? Sẹ́wọ̀n náà sọ fún mi pé èèyàn kan mọ̀ wá ń ta.
Ẹ bẹ́ẹ̀ ni, torí mo wọ mọ́tò ni mo wọ̀ ní ẹsẹ̀
Ọ̀gá ẹ̀ fẹsẹ̀ rí.
Fẹsẹ̀ mọ́tò. Ó dàbí ẹni àtìyàwó mi ni àṣọ obìnrin rẹ̀ ìyàwó mi.
Obìnrin ìyàwó yìí kò sọ fún mi.
Àjọsùn àbúrò mo dẹ̀ ti sọ fún látàrí àná, mo ń lọ sí ibi báyìí kó tètè jí Bọ́rún bá kùn mí o, mo lọ síbi báyìí o, tí mo ti ń lọ gbà àánú tí ń ti rà àánú gbà.
Mo lálàánú wa ní o.
Ẹni wọn ni aláàánú wa ni o, Òtòlù ló sọ fún mi o, aláàánú wa ni o, ó sì fẹ́ máa ṣàánú gbogbo wa. Mo ní mo ti gbọ́. Bọ́lá ní nǹkan bí aago 4 ló ti jí mi lórí. Ṣé ẹ gbàgbé bí tẹ́lẹ̀ ń lọ?
Àwọn náà sùn ní.
Kò lè sun toró ti mọ̀ wípé bọ́ bá da òun náà jẹ́ ń bẹ̀.
Mo bá bàbá mi jíjẹ múmu gbogbo ẹ̀.
Tó asá.
Dúpẹ́, à ń jẹ tàárọ̀, à ń jẹ tọ̀sán, à ń jẹ talẹ́, à ní fọkànbalẹ̀. Owó ni ò sí. Ọlọ́run kó ṣàánú wa. Àti pé tó wà lọ́kàn mi ni pé mo ní iṣẹ́ lọ́wọ́ tí mo fẹ́ ṣe tó wù mí láti fi kọ́ àwọn èèyàn lọ́gbọ́n pé tí wọ́n bá wò ó, ṣùgbọ́n kò sówó tí wọ́n lè produce ẹ̀ tó bóyá adólẹ́gbẹ́ Jẹ́gẹ́dẹ́ lọ́la mo gbà ní bá tán ọmọ tara rẹ̀.
Olúwa Bàbá, ẹ jókòó. Ẹ jẹ́ kẹ́mi náà sáré wọlé wọn bá fẹ́ tọ́lọ̀ bá fún mi kí ẹ fún yín. Mọ́mì, kémi tó dé, mo á ń dùn bàbá yín, ẹ máa bá wọn sọ̀rọ̀, ẹ̀dẹ̀ mọ́ bẹ̀rẹ̀ àwọn pẹ́tọ̀ mọ́ bọ̀.
Bàbá mi.
Àbí kí n má wọlé? Mi wọlé mọ́.
Sá.
Mi wọlé mọ́.
Ẹ sàyí lé tẹ́ fẹ́ wọ̀n gan ló máa ń mọ̀.
Lọ́ máa mú jù.
Wá olóòrùn máa Ẹ mọ̀ pé oníkókó ọ̀rọ̀ kan tẹ́ ẹ yọ ẹni tí ń bá wọlé nǹkan tó bá ti wá ní òun Bàbá.
Mi wọlé mọ́, èmi máa ń bínú gan. Ṣé kí n sáré lọ? Ẹ lọ.
Eré. Ẹ má sáré ẹ gentle gentle sà, gentle gentle.
Praise the Lord.
Hallelujah.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n lórí ọ̀fẹ́ láti máa wò wá. Orúkọ mi ní Evangelist Bọ́lá Yẹ̀kínní, aya Túmọ̀àlá. Àwọn bàbá wa Òjògẹ́ olè wò lórí ìjókòó yẹn. Àwọn bàbá wa tá a ti ń wò tipẹ́tipẹ́ tó jẹ́ pé àwọn ni wọ́n fi ìpìlẹ̀ eré lélẹ̀ tó wá di nǹkan tí gbogbo ayé wá gba tiẹ̀ lónìí yìí. Àwọn là ń wò lónìí láwò lórí ìjókòó wípé ǹjẹ́ kò yẹn torí bàtà bàbá Òtòlò léèrè, wọ́n ní wọn ò lu àwọn mọ́, pé gbogbo àwọn ọmọdé tó jáde sí wọ́n ti fọwọ́ rọ́ àwọn sẹ́yìn bí ẹni pé àwọn ọmọ ṣe àwọn dẹ̀ làwọn gbé kínní yìí síta tó yẹ kí gbogbo wọn náà tó fi wo àwọn náà. Tí àwọn ọba ṣe dáadáa ń gbà yẹn, ìjà wọn lè ṣe kéde, ìjẹ́ wọn lè wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn bàbá wa ìdá wa rántí wípé ó yẹ ká lè mọ rántí wọn. Kò dìgbà tí wọ́n bá kú ká tó lọ mọ ṣe candle light fún wọn, ká tó lọ mọ rántí wọn gbà nígbà tí wọ́n dẹ̀ wà láyé. Ṣùgbọ́n nígbà tí wọ́n wà láyé, tẹ́ pé nǹkan tá a bá ṣe fún wọn tó jẹ́ pé wọ́n lè ná, ó lè wúlò fún wọn, ó yẹ ká máa jọ rántí wọn wípé à bàbá wa yìí àti gbádùn wọn yóò, àwọn bàbá yìí náà fi ìpìlẹ̀ kan báyìí lélẹ̀, ó yẹ káyọ̀ náà lè mọ náwó sí wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kò dìgbà tí ọgbọ̀n kan bá dàbí tí ọ̀tọ̀ àwọn bá kú tán aláṣẹ wọn pé àmì ìdẹ̀mọ̀ fẹ́ wà láyé o, àbí tó bá yẹ kí wọ́n gbé wọn sójú àmọ́ àmọ́ wọ̀nà pé àbàbá dẹ̀ mọ̀ sí kí o àmọ́ nídìí owó kò yẹ kó jẹ́ yẹn. Àwọn owó tẹ́pọ̀ náà máa fi jẹun náà máa fi jẹun táwọn máa fi rántí wípé nígbà táwọn náà ṣiṣẹ́, àwọn dúpẹ́ pé àwọn èèyàn sì rántí àwọn síre. Torí ẹ̀ làwọn fi gbé wọn wá sórí kìnìún lónìí wípé ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ lórí ọ̀fẹ́ láti bá wa rí wọn, ẹ jẹ́ ká bá wọn ṣe kíni, ẹ jẹ́ ká bá wọn rántí wọn ṣe, ẹ jẹ́ ká appreciate àwọn iṣẹ́ tí wọ́n ti ṣe sílẹ̀ tí àwọn ọmọ wa ń jẹ àǹfààní lónìí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń jẹ́ àǹfààní, wọ́n ń jẹ́ àǹfààní iṣẹ́ táwọn ṣe tó wẹ́ pé nígbà táwọn ṣe yẹn kò sí nǹkan kan níbẹ̀, táwọn ọ̀bà rọ́jú ṣe nígbà yẹn tó dàbí ẹ̀kọ́ dùn tó ṣe é gbọ́, òun làwọn náà fi tẹ̀lé wọn tí wọ́n fi fọ́lọ̀ wọn lónìí tí gbogbo náà tó wá dowó tó dọ̀là mọ́ gbogbo àwọn èèyàn lọ́wọ́. Ṣùgbọ́n àwọn tó ti ṣe yẹn sílẹ̀ tí wọ́n jẹ́ kó dowó tó dọ̀là mọ́ lọ́wọ́, abẹ́ abẹ̀yẹ abẹ̀bẹ̀ atọ́rọ́ fún gbogbo ẹ̀yin dájà àti mọ́mì tí ẹ lórí ọ̀fẹ́ láti máa wo bàbá wo Òjògẹ́. Bàbá wo Òjògẹ́ ló wà lórí ìjókòó lónìí. Afẹ́kẹ́ bá wa appreciate wọn, gbogbo àwọn iṣẹ́ tí wọ́n ti ṣe sẹ́yìn sẹ́yìn, kí àwọn náà tiẹ̀ ń jẹ́ níwọ̀nba tí ó kù tí wọ́n máa lò, kí àwọn náà gbádùn iṣẹ́ ọwọ́ wọn pé à iṣẹ́ ọwọ́ mi ló jẹ́ kí wọ́n mọ̀ mí lónìí, òun náà ló jẹ́ kí wọ́n rántí mi síre. Nítorí náà abẹ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá wípé afẹ́kẹ́ bá wa appreciate bàbá wo Òjògẹ́ bẹ́ẹ̀ sí appreciate bàbá Òtòlò, nítorí pé bàbá Òtòlò ti pè wá wípé àwọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń sanwó sí àwọn pé kèsì nǹkan tí àwọn nǹkan fún àwọn làwọn rí gbà, àwọn tó rí gbà lọ́tọ̀, àwọn rí gbà lọ́sì. Torí náà kí wọ́n kẹ́kẹ́ bá wa appreciate bàbá wa Òjògẹ́ náà wípé kí àwọn náà ṣe kí ni, káwọn náà lọ́wọ́ yọ. Ẹ̀gbọ́n wọn ní àwọn kankan wà nù àwọn fẹ́ pé àwọn náà fẹ́ pín síta, ṣùgbọ́n kò sí owó táwọn fẹ́ fi produce ẹ̀, kò sí nǹkan tó bá ìdí tí a bá ràn wọ́n lọ́wọ́. Wọn ò tí ì kú bí ọ̀rọ̀ bàbá bàbá Barrister pé nígbà tí Ọlọ́run ọ̀bá retire mi, bí ò ní retire ara mi. Ikú ló retire bàbá wa Barrister, ikú ò lè tí ì retire tiwọn. Àwọn sì wà láyé, wọ́n sì wà láàyè. Wáì tí wọ́n fi kí ni nígbà tí wọ́n ti apá wọn ọ̀rọ̀, tí ẹsẹ̀ wọn ọ̀rọ̀, tí ojú wọn ọ̀fọ́, tí wọ́n sì pé kí ló dé tí wọn ò lè ṣiṣẹ́ ọwọ́ wọn? Wọ́n ní iṣẹ́ ọwọ́ wọn lọ́wọ́, wọ́n ní àwọn tọrọ, ṣùgbọ́n àwọn oníṣẹ́ ọwọ́ àwọn lọ́wọ́, ṣùgbọ́n kò sí owó táwọn fẹ́ fi produce. Tí a bá ràn wọ́n lọ́wọ́ láti fi produce nǹkan tí wọ́n ní, kò sí nǹkan tó bá dì, kò sí nǹkan tó bá dì bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká tó gbìyànjú láti gbé wọn sókè, ẹ jẹ́ ká tó gbìyànjú láti ràn wọ́n lọ́wọ́, ẹ jẹ́ ká gbìyànjú láti má jẹ́ kí ọlá wọn lọ síbẹ̀ kọ́ lọ pátápátá bẹ́ẹ̀ láì tí ì kú wọn. Ẹ má jẹ́ kí ìràwọ̀ wọn sì kí ni, ẹ má jẹ́ kí ìràwọ̀ wọn wọ mi, ẹ jẹ́ kí ìràwọ̀ wọn sì kí ni kó sì kú tán. Lórúkọ Jésù, ìràwọ̀ gbogbo wa ló máa tàn.
Àmín Jésù Kristi, àmín Jésù.
Bàbá mo dé.
Bàbá mi.
Ààrẹ tí mo tẹ̀lé mo lọ ti kún yín.
Ẹ mọ̀ sẹ́yìn o, lẹ́yìn tí ẹni tún sẹ́yìn ojú ní tí mò ń wò yẹn. Ẹ̀rín yẹn yàtọ̀ sí ìtẹ̀bá wọlé. Sẹ́yìn tẹ́ ẹ̀ka tẹ́ bá wọlé yẹn kékeré. Ṣùgbọ́n gbà tẹ́ wà ń bọ̀ nísìnyí, ẹ̀rín yẹn tún wá lé sí i. Inú tèmi náà wá dúdú mo ṣe ń wò báyìí. Mo ṣe ń wò báyìí, mo ṣe ń wò báyìí.
Àwọn èèyàn ní máa wò pé ẹ̀yin àgbà òṣèré ẹ wá ń tọrọ owó lọ́wọ́ atúmọ̀ àlà pásítọ̀ Jẹ̀lí.
Ẹ sà sẹ́rí ẹni tí Ọlọ́run bá rán sí ọ, á jíṣẹ́ fún mi. Tí Ọlọ́run bá sọ wípé àánú rẹ wà, ẹni omi àánú lójú, Láti ṣàánú. Kì í ṣàṣe wípé bóyá pé nísìnyí pé ẹgbẹ́ kì í síta nísìnyí pé ẹ wá máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ rárá. Ṣùgbọ́n gbà tẹ́ ẹ wà tẹ́ ẹ wò ó wípé ẹlẹ́ran ara ni èmi náà, àwọn bàbá yìí bẹ́ẹ̀ ni wọ́n ti wà tipẹ́ tí wọ́n ń ṣe iṣẹ́ yìí. Kí ló dé tá a rí wọn mọ́ nídìí iṣẹ́ yìí? Ló fi mú yín láti sọ wípé ẹ bá ń pe lágbájá wá, ẹ bá ń pe tàmọ̀dò wá, kí wọ́n wá jẹ́ kí n máa ṣe wọ́n láàánú.
Ẹ lọ fi tó kù bá.
Ẹ jẹ́ wọ́n wá kí n máa ṣe wọ́n ní àánú. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ ṣáájú tẹ́lẹ̀ pé tó kì í ṣe wípé èèyàn yọ̀lẹ, kì í ṣe pé bóyá pé èèyàn ò fẹ́ ṣiṣẹ́.
Agbára wà.
Agbára wà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n gbà tó wọ́n ní ẹ̀yẹ ò lówó lọ́wọ́, o ní ọgbọ́n. Ọgbọ́n wo ló fẹ́ ní? Torí ọgbọ́n tó ní, owó ló fẹ́ fi ṣe, tó bá wá rówó fi ṣe ń kọ́ olúwa rẹ̀ àwa jẹ́ bẹ́ẹ̀dì ẹ bọ́. Inú mi dùn gan lágbára lọ́wọ́ Ọlọ́run bàbá.
Mọ́mí tí ìfún yẹn dẹ̀ nínú yín dùn.
Sẹ́rí láì tí bí mo ṣe ń wojú yìí sàn, sẹ́rí ẹlòmíì yóò délé rẹ̀, tí ọba ti délé rẹ̀, tani ẹ kí lè wá ṣe mẹ́rin? Ẹ̀yin ni ok, ẹ̀yin ni ẹ pẹ̀lẹ́ gbọ́ ni kí ló ṣẹlẹ̀? Ẹ wo, ẹ wá jọ mi, ẹ wá jọ mi, ẹ wá jọ mi, ẹ wo ẹ̀rín lè fi pàdé mi lágbára lọ́wọ́ ọlọ́ọ̀tà mi tó ní bá yín, torí wípé èèyàn tí Ọlọ́run ló rán yín o, Ọlọ́run ló rán yín o, lágbára lọ́wọ́ ọlọ́ọ̀ ẹ̀ẹ́dẹ̀ ni wówó tì.
Ẹ bàbá Òjògẹ́ ni eléyìí o. Ọ̀rẹ́ bàbá Òtòlò. Òtòlò ni akọ́kọ́ rí pé tí wọ́n wá tí a dẹ̀ bless wọn ní ohun tí Ọlọ́run tó fún wa. Ẹ̀mí fún wọn, ìyàwó náà fún wọn nígbà yẹn lọ́hùn. Àwọn náà tó wá ń pe bàbá Òtòlò pé bí màá yẹn ṣe ń dárúkọ mi, bí ṣe ń dárúkọ mi tó fẹ́ dárúkọ mi, Òjògẹ́, Òjògẹ́ ló ń bọ́ sí bàbá lẹ́nu o. Ó dà pé wọ́n fẹ́ wọ́n sọ gbogbo ẹ̀fọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Ó dà pé wọ́n fẹ́ ràn wọ́n náà lọ́wọ́, tètè lọ́wọ́ ọ̀nà lójú wele. Bí aago 7, aago 7 kan tiẹ̀ tí lù tí mo ti gbọ́ fóònù tí wọ́n sọ yí pé mo lálejò ní tíátà kan níta. Nígbà tí tẹ̀ máa wù wọ́n, ó jẹ́ bàbá Òjògẹ́. Ẹ̀mí fẹ́ ṣe léyìí nínú àwọn nǹkan tí Ọlọ́run tó ṣe fún mi láti fi bless wọn, láti fi ràn wọ́n lọ́wọ́. Kò tá ẹ bá sọ pé wọ́n á tọrọ owó, wọ́n á tọrọ owó, wọ́n tọrọ owó lọ́wọ́ gbogbo wa fún ohunkóhun tí ẹ bá ní kẹsì fún àwọn náà. Ẹ má bínú, ibi tẹ́ ẹ̀ ń gbé sẹ́yìn lẹ́yìn.
Ọlọ́run jẹ́ ní tí ìlú ọ̀rẹ́ǹtì.
How many bedroom? Room and parlour. Mọ́tò yín kọ́dà?
Kọ́lọ́run ló ṣe fún mi lọ́la.
Ọlọ́run àdé ẹ̀ ti gbọ́ fóònù yín dà?
Mo ní kan tí
Ẹ sọ yìí òun náà rèé o, bóyá Ọlọ́run lè ṣe láti ṣe máa jókòó, mo fẹ́ kẹ́ ka owó yìí. Kí lẹ rí ẹ tí kẹ́ lọ́nà ò ṣe o.
Àṣẹ tó ti bà mí lọ́wọ́ yìí.
Ẹ má sunkún o, ẹ̀rín ni kẹ́ máa ní o.
Ọlọ́run. 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38,
Ìdílé ẹ̀ bá wà bẹ́ẹ̀, tí fíìmù ẹ̀ bá wà bẹ́ẹ̀, fíìmù ẹ̀ bá wà bẹ́ẹ̀, ló má ti sí.
41, 42, 43, 44, 45, 46, 47, 47, 48, 49,
Àwọ̀ ká wà bẹ́ẹ̀.
50.
₦100,000. Ẹ mọ àmì Jésù, àmì Jésù, àmì Jésù.
Bàbá, gbogbo nǹkan tẹ́ ẹ ṣe ní àárọ̀ ọjọ́ yìí, tẹ́ ẹ tún ṣe, tẹ́ ẹ tún ṣe ní ọ̀sán yìí, tẹ́ ẹ wá kó lọ ojú alẹ́ yìí kò ní parẹ́.
Àmì Jésù.
Ẹ̀yin àti ìyàwó.
Àmì Jésù. Báwo ló ti rí nínú ọkàn yìí?
Inú mi dùn, kódà ní abẹ́yẹn bá jẹ sínú mi kò ní kó sí, torí pé inú mi dùn, torí pé mi ò respect yẹn. Ṣùgbọ́n bá mi, ó bá mi lójijì, ó wá jẹ́ nǹkan tó dùn mọ́ mi nínú lágbára lọ́wọ́ lọ́wọ́ ẹ̀ ní rárí kan.
100,000 nílé yìí, ó tó gbà tẹ̀ ti gba wéèdè.
Ah, ₦100,000 cash. Ah, ó ti pẹ́ bàbá ní ìtì ẹ̀mí sọ́pọ̀ ọdún báyìí wípé kí n ₦100,000 Báyìí, ó ti pẹ́.
Cash. Nígbà tí ẹ máa fi ṣeré, bí èlò lọ́wọ́ fún yín?
Ẹ nígbà táwọn ṣeré wa, a máa ń rí bí 100, 150, ìgbà míì 200, but kì í ṣe kó máa wá léra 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 bẹ́yẹn.
Ó lè tó bí oṣù mélòó, ọdún mélòó?
At least bóyá bí oṣù yìí o, bá tún di bí oṣù tó ń bọ̀. Àtọ̀ torí pé sẹ́rí táǹgbà táwa fi ń ṣe iṣẹ́ yẹn, kò fi bẹ́ẹ̀ sówó ń bẹ̀, kò fi bẹ́ẹ̀ sí owó níbẹ̀ nígbà yẹn. Tó àwa máa ń ṣe bí bẹ́ẹ̀ ṣe wà nísìnyí, ẹ bá ní ẹ fẹ́ ṣiṣẹ́ nísìnyí, ẹ lè pè mí. Ẹ bá pè mí, bá ṣe tẹ́ ẹ bá ní lẹ máa fún mi. Èmi náà bá fẹ́ ṣe nínú pé tẹ́ ẹ bá ní náà. Ṣùgbọ́n nígbà tó wó wá débẹ̀ tán, àwa ò.
Ẹ̀yin ọ̀jẹ̀ nǹkan kan mọ́, Ọlọ́wà dẹ̀ jẹ́ jẹ́ nǹkan. Ẹ ọ̀rọ̀ ni ẹgbọ́n yẹn látẹnu bàbá wa Òjìgẹ́. Ọlọ́gbọ́n mọ́mí náà ti máa rí ẹ mọ̀ nǹkan tí wọ́n máa fún yín ògbọ́n ọlọ́gbọ́n fún mi lọ́wọ́. Mọ́mí, ẹjọ́ ẹ sọ bẹ́ẹ̀ nìyẹn pé ẹ wà ọ̀n program láì fi lọ. Ẹ̀pà ní ẹni ẹwà láìpẹ́ ẹ̀ máa ẹ ní ẹ̀ máa lè mú ẹ.
Hello, sir.
Hello, hello dà, hello dà.
Ẹ gbà, ẹ fi mọ́tò kẹ́ mọ́tò owó sàkín sà.
Ẹ̀ka lónìí ẹ̀ tí màá yọ ẹ jókòó. Ẹ ẹgbẹ́ wa ò lágbọ̀n. Lágbọ̀n.
Àwọn wá jẹ́ ó wá ń tẹ̀.
600 lẹ́tí bẹ́ẹ̀ kì í ní ìfún 600. Ẹ̀ wọ́n tẹ̀ 10,000 yẹn mú sọ́tọ̀ dà. Ẹ mú sọ́tọ̀ wọ́n ní wọ́n fẹ́ jẹ́ kí ẹ wọ́n mọ́tò. Ẹ̀yin bí ẹ̀ ń wò wá lé, àwa ní àwọn àgúnmu kan tí a mọ sábà ń tà mú arúgbó ṣe kébé ni. A ní fún package eléyìí tó yẹ pé nǹkan oríṣi 10 ni ó wà níbẹ̀. Nǹkan oríṣi 10, a ti lọ gbogbo ẹ̀, ó ti di àgúnmu. A ti lọ gbogbo ẹ̀, ó ti di àgúnmu. Àkọ́kọ́ nínú nǹkan oríṣi 10 yẹn, òun ni ti diabetes ó wà bẹ́ẹ̀, ti diabetes ó wà bẹ́ẹ̀. Ẹ̀kejì, òun ni ti hypertension ó wà bẹ́ẹ̀. Àwọn nǹkan méjèèjì yẹn lọ́mọ sábà máa ń dé báyàn nígbà tí èèyàn bá ti ń wọ 40, kẹ́lómi tó wọ 40 àti tó bá ti wọ 40 lọ sókè. Nínú àwọn hypertension, diabetes, àwọn nǹkan tó wá máa ń fà á débẹ̀ débi pé tí àwọn nǹkan yẹn bá ti ṣẹlẹ̀, ó bọ́ kí àwọn nǹkan yẹn bẹ̀rẹ̀ sí ṣèèyàn. Òun náà ni nígbà míì jẹ̀díjẹ̀dí ó ti wà níbẹ̀, jẹ̀díjẹ̀dí wà níbẹ̀, ọ̀pá ẹ̀yìn ó ti wà níbẹ̀, ọ̀pá ẹ̀yìn ó ti wà níbẹ̀, alẹ́ alẹ́ ó ti wà níbẹ̀, ó ti wà níbẹ̀. Ọ̀kan wà tá à ń pè ní ti rheumatism, arthritis ó ti wà níbẹ̀. Èyí tẹ́ ẹ máa fi wọ́ ibi tó wù yẹn tó dẹ̀ máa lọ lágbára Ọlọ́run, ó ti wà níbẹ̀. Èyí tẹ́ ẹ máa lò, ẹ wo bí kíní ṣe kéré tó yìí, ti cholesterol ni. Ẹ wo ṣe kéré tó yìí, ti cholesterol yìí, kàn máa fọwọ́ la báyìí ni yé ẹ ya burúkú gan, gbogbo òróró tó wà lára yín lẹ́ máa là dànù. Ó ti wà níbẹ̀. Ọ̀kan wà eléyìí ni à ń pè ní olúgbògì, ewé tíì ni. Màá fún dáàdì kó tó di pé wọ́n lọ. Lẹ́yìn bá ti gbómi kaná sínú kọ́ọ̀pù tíì èèyàn, ẹ kàn fọwọ́ mú báyìí, ẹ dà sínú ẹ̀, ẹ dé pa lẹ́yìn ìṣẹ́jú 5 àbí ìṣẹ́jú 10. Oró yẹn ni ẹ mú number one. Ó máa jẹ́ kéèyàn sùn gan-an, ó máa tu ara, ó dẹ̀ máa jẹ́ kó gúngún lè bí ìgbà tí ẹ bá lo oògùn ara ríro. Lẹ́yìn ìgbà yẹn, ó máa jẹ́ kéèyàn sùn, ara yín máa tó, especially àwọn tó bá ń ṣe wàhálà. Ọ̀kan tó wà bẹ́ẹ̀ tó jẹ́ ti náàrùn, di náàrùn yẹn fún àwọn nǹkan kòkòrò òróró tá a máa ń jẹ. Ẹlòmíì ojú ẹ̀ máa wò bàbà, ẹlòmíì dẹ̀ ní gbogbo bíbà òtí. Obìnrin míì wà kò lè sí ara gbogbo ara pé eléyìí náàrùn. Nǹkan oríṣi 10 ni ó wà níbẹ̀. Kò síbi tí à ń send ẹ̀ sí, gbogbo ọba sí la máa send ẹ̀ sí, the whole Nigeria, the whole world ní ọmọ a ní DHL tí ọmọ sábà ń gbé. Torí náà tí àwa náà tá a bá nídìí rẹ̀, ẹ jẹ́ ká pè. Eléyìí náà pè ní Atúmọ̀lá Herbal Full Package, Atúmọ̀lá Herbal Full Package, Atúmọ̀lá Herbal Full Package. Torí náà tí ẹ bá nídìí ẹ̀, bàbá wa, ǹjẹ́ àwọn kan yìí ṣé kò necessary fún àwọn èèyàn láti rà?
Ah, ó ní ẹ̀sìn fáwọn èèyàn láti
Eléyìí ò tún ṣe ti tablet, ó ti da kẹ́míkà sí o.
Tìbílẹ̀ wa lélẹ̀ gangan gangan gangan, tìbílẹ̀ wa nìyẹn. Ó sì wúlò fún ẹ gbogbo wa. Ẹ̀yin náà gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé yìí. Ẹ̀yin náà gbìyànjú. Wọ́n ní tọ́ òkò gbà pé rere tójú wa. Gbìyànjú kí wọ́n náà lò ó, kó rí bó ṣe rí.
Irú àwọn nǹkan tó dáa rèé, torí oògùn àwọn òyìnbó, oògùn òyìnbó tá à ń lọ mú kìí ṣe bẹ̀ ní bí wá sí. Ẹ̀jẹ̀ wa ó yàtọ̀ sẹ́jẹ̀ òyìnbó, torí pé tí wọ́n bá dẹ̀ wá ń lo nǹkan ìbílẹ̀ tiwa tó ń lò tó fi ṣe kíní fún ara rẹ̀, olúwa rẹ̀ á máa jí pépé. Ẹ wà àwọn bàbá wa láyé ìjọ́un, àwọn bàbá, irú àwọn nǹkan tí wọ́n ń lò láyé ìjọ́un rèé, tó yẹ pé tí wọ́n bá lò, wọ́n sì máa jẹ́, wọ́n máa ṣe kébé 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 ni wọ́n máa ṣe. Ẹlòmíì ìpàápàá tó bá lò báyìí, ẹ mọ̀ gbogbo àwọn bàbá mi, wọ́n mọ̀ sọ pé ó pé 120, ó sì tún máa ta kébé kébé kébé. Ó pé 130, yóò máa ta kébé kébé. Tí nígbà tó ń lo oògùn ìbílẹ̀ tiwa, torí gbà tí wọ́n máa bí àwa, àgbo òun ni wọ́n fi wọ́n wá, àgbo náà fi wò wá dàgbà. Kí láwọn àdàgbà kan sí táwa sọ pé oògùn ìbò náà làwọn ẹ wo orú nǹkan báyìí, ó da, òun ló lè bá wa lẹ́jẹ̀ ló sì lè ẹ rà ó, ẹ wò ó, ẹ béèrè, ẹ rà ó. Bàbá wa túmọ̀ àlá ọ̀nà ṣe ẹ tún wá rí i pé ó kọ yẹn, ẹ rí i pé ó kọ bọ̀ ọkọ̀ bọ̀ ọkọ̀ kì. Ẹ bá ti rí orúkọ yẹn, ẹ rí i pé gbòógì àtúmọ̀ àlá, àtúmọ̀ àlá, ẹ rà ó, kẹ́yìn ó lè mọ̀ wípé yes, ẹ̀yin ni ẹ ṣe.
Ẹ ṣe gbọ́ mọ́mì, fún àwọn èèyàn tó wà lókè òkun tí wọ́n fẹ́ kọ́lé, àwọn táyà wọn já torí pé wọ́n bìlí pé kò sólóòtọ́ ní Nàìjíríà mọ́, ẹ gbà wọ́n ní ẹ̀dùn mọ́mì.
Praise the Lord. Orúkọ Jésù, Olúwa ràn wá lọ́wọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn dájú wa ti sọ, wọ́n ti sọ nípa ìtọ́jú ara, wípé ká tọ́jú ara wa, torí pé ẹ̀mí gígùn ló ń sànyà. Àlàáfíà pàápàá ó ṣe pàtàkì, ó ṣe kókó. A gbọ́dọ̀ fi àlàáfíà ara wa, a gbọ́dọ̀ fi jáfara. Òdìgbà tí a bá ṣẹ̀ṣẹ̀ ń ṣàìsàn ká tó mọ wá òògùn tá a máa lò kiri. Ẹ jẹ́ ká tọ́jú ara wa lásìkò tọ́tọ́ àti àsìkò tó yẹ. Lórúkọ Jésù, ojú òní tiwa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ wípé àwa Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ la nígbà, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń pè wá fún nǹkan bẹ́ẹ̀, tá a sọ wípé kò sí àyè, kò sí àyè. Ṣùgbọ́n ní àsìkò Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ wípé àwa tá a wà ní òkè òkun tó yẹ pé ẹ̀rù ń bà wá, tí ààrẹ ni tá a gbẹ́kẹ̀lé, tá ààrẹ ni tá a fojú jọ wípé tó lè bá wa dúró, tó lè bá mójútó àwọn nǹkan báyìí, Ọlọ́run ti fún àwa lórí ọ̀fẹ́ láti kíni, láti bá wa kọ́lé, láti bá wa rà, láti bá wa kọ́. Ó ní àwọn kan tá à ń ṣe lọ́wọ́ tẹ́ pé àwọn tó wà ní Amẹ́ríkà ni ó ní, tẹ́jẹ́ pé àti fẹ́ parí ẹ̀, four bedroom ní tẹ́jẹ́ pé à ń ṣe lọ́wọ́. Ìwọ́n tó lórí ọ̀fẹ́, tí orí ọ̀fẹ́ náà bá wà, tẹ́jẹ́ wọn náà ní owó díẹ̀ díẹ̀. Wọ́n sọ wípé owó tá a máa fi kọ́lé, a ò ní fi mutí. Owó tá a máa fi kọ́lé, à ní fi jàkàrà, à ní fi jàkàrà, à ní fi mutí o. Nígbà tá a bá tètè káràmásìkí ara wa, ìwọ̀nba ṣẹ́ díẹ̀ díẹ̀ tá à ń ṣe nínú òtútù yẹn, ẹ jẹ́ káwa náà fi de nǹkan mọ́lẹ̀. Ẹ má jẹ́ ká múra wa níran. Ẹ jẹ́ ká fi de nǹkan mọ́lẹ̀ kó lè bàa jẹ́ pé nígbà tó bá di ọjọ́ alẹ́, wọ́n ní ilé làbọ̀ sí ní oko, ká lè bàa rí nǹkan dé bá nígbà tó bá di ọjọ́ alẹ́ wa, ká má bàa ti fi àárọ̀ àti ọ̀sán wa, ká má ti fi tàràkà. Kọ́ bá jẹ́ pé ọjọ́ alẹ́ láṣẹ wa máa sáré pé mo fẹ́ gòkè, mo fẹ́ gòkè, tí ọ̀dẹ̀ sí agbára mọ́ fún wa. Àsìkò sí agbára wà fún wa. Ẹ jẹ́ ká ṣe ní àsìkò tí agbára wà fún wa, tí orí ọ̀fẹ́ bá wà, tí wọn náà ní owó kọ́lọ́kọ́bọ̀ tó ń rí fi dé nǹkan kan mọ́lẹ̀ ní Nàìjíríà. Àwa ti dúró fún yín láti kí ni, láti ràn yín lọ́wọ́, láti bá yín rà, láti bá yín kọ́, láti bá yín mójútó gbọ́dọ̀ jẹ́ kí wọ́n máa jẹ́ àjẹmọ́nú tiẹ̀ tí wàá ní tí wọ́n á sẹ́ni kọ́kọ́rọ́ yẹn tí ọjọ́ máa ṣe, tí ọjọ́ máa wù pé tí olóòótọ́ kan sì tó wà ní Nàìjíríà. Olóòótọ́ wà o, tí ọbí tá a bá rìn dé ibẹ̀ la rí mọ́. Torí náà orí ọ̀fẹ́ wà fún wa. Àwọn táwọn wá ń sọ yẹn, ẹ̀yà estate Abiola State, Abiola Estate ní Lagos State, ní Lagos State ní tó bá lórí ọ̀fẹ́, ilẹ̀ wà níbẹ̀ tó yẹ ká máa bẹ́ẹ̀ rà, àdè máa bẹ́ẹ̀ kọ́, tó yẹ pé inú ẹ̀dẹ̀ máa dùn. Tó ẹnìkan tá a bá fẹ́ ká bẹ́ẹ̀ kọ́kọ́, bóyá two bedroom ni o, bóyá three bedroom ni o, bóyá five bedroom ni o, bóyá duplex ni o. Ìwọ tó bá lo nǹkan, tó bá lórí ọ̀fẹ́, send ẹ̀ sí wa pé nǹkan báyìí mo fẹ́ kẹ́ bá lè pèsè orí rẹ̀ ni, tó dẹ̀ jẹ́ pé òní regret bẹ́ẹ̀, tó yẹ pé inú tiẹ̀ náà máa gbàyọ̀, tiẹ̀ náà máa kọ́, tí wọ́n náà máa wá máa rántí nígbà tó bá yá gbà iṣẹ́ tí mo ti ṣe láti bí ọdún 10 sẹ́yìn, òun ni mo fi kọ́lé. Fi ọpẹ́lọpẹ́ àwọn èèyàn báyìí, àwọn ni wọ́n gbà mí nímọ̀ràn tó dẹ̀ jẹ́ pé wọ́n lè gbọ́ mi náà dẹ̀ tẹ̀lé tí mo dẹ̀ ṣe, tí mi ò dẹ̀ regret mo gbàdúrà pé àwọn ò regret lórí ẹ̀. Nítorí náà, ẹ jẹ́ káwa náà tètè ṣe kí ẹ jẹ́ kárakára máa sì kí wa, pàápàá àwọn obìnrin tẹ́lẹ̀ àwọn ọkọ wa ń ṣiṣẹ́ láàárọ̀ tí wọ́n ṣiṣẹ́ lọ́sàn-án, ẹ jẹ́ kí wọ́n ríbi dé sí nígbà tó bá dẹjọ́ alẹ́. Ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn dájú wa kò kí kà nǹkan kún. Ẹ jẹ́ ká bá wọn sọ̀rọ̀, ká lè mọ̀ bàbá tí máa gbà wọ́n nímọ̀ràn táwa náà fi máa nílé lórí, tó fi jẹ́ pé nígbà tó bá di ọjọ́ alẹ́ wa, tá a máa rí nìkan jókòó sí, tá a máa rí nìkan fẹ̀yìn sí, tó máa jẹ́ tiwa, tí èsì pa tó máa rẹ̀ tìlé kiri, tí èsì pé lánàá tó máa dà wá níbo nìbó. Nítorí náà, mo gbà wá, mo rọ̀ wá wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́. Gbogbo iṣẹ́ tá a bá ṣe kò ní di tẹ̀lé lẹ́ni. Àwa lájèrè sí ọwọ́ wa láàárọ̀ àti lọ́sàn àti lọ́jọ́ alẹ́ wa. Ọjọ́ alẹ́ wa ọ̀dẹ̀ ní bàjẹ́. Kí ọjọ́ alẹ́ wa má bàa bàjẹ́, òun láti sọ fún wa pé ẹ jẹ́ káwa náà ṣe ìtọ́ tán lásìkò ojú òní tiwa.
Fún ẹ̀yin tí ẹ̀ ń béèrè bàbá Òjògẹ́, Òjògẹ́, ẹ wò ó sì nínú àwọn kan tá à ń ta lọ́mọ ẹtí bá mi wọ́n ti lọ ẹni bó ṣe gbóná, lọ́mọ ẹtí bá mi pìpìà rẹ̀ láti mú oní máa fi tẹ́lẹ̀ nú ètò rẹ̀ rí. Òun ló ti bá mi pìpìà yìí, ó sì ń gbóná, mi ò tí ì lè mú nínú àwọn kan tá à ń ta.
Káwọn ọmọ lọ bó.
Káwọn ọmọ lọ gbé ibikíbi tí bá lọ báyìí, Tẹmọ oníṣẹ́ káàkiri bí kíbi bá lọ báyìí, màmá sáré táwọn èèyàn máa tẹ́lẹ̀ bá kí ni daddy ń lò òsì tẹ́lẹ̀ kankan ohun táwọn lò yẹ. Olúwa yóò ràn lọ́wọ́. Fún àwọn èèyàn tó ń béèrè account number bàbá Òjògẹ́, phone number Òjògẹ́, bàbá, kí ni phone number yìí? Ẹlòmíì lè fẹ́ pè yìí. Ẹ má ràn bàbá sí mi o, ẹ má ràn bàbá sí mi ọ̀lọ́pọ̀ o. Fúnra yín ẹ gbọ́ phone number bàbá Òjògẹ́, bàbá tí a ti ń gbádùn tipẹ́ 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 tipẹ́. Àwọn lọ́wọ́ àjẹni tó jẹ́ pé irú àwọn ìwà ń fún lówó. Ẹ má bínú sá o, a lè sọ pé wọ́n wá jẹni tó ń tọrọ ká, ẹ má bínú o. Ọ̀nà wá jẹni tó ń tọrọ ká báyìí o. Torí náà wọ́n rọ gbogbo wa, ẹ ràn bàbá lọ́wọ́ o. Bàbá, phone number yín sà.
Phone number mi ni 08124
Mọ̀ bọ̀, 081 24 33 78 34.
24 33 78 34.
Ẹ jẹ́ ká máa pè àjọmọ́jó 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 yà.
081
081
24
24
33
33
78
78
34.
34. Bàbá, ta ló ní?
Èmi mo ní.
Kí lorúkọ yín? Òjògẹ́.
Òjògẹ́ ni orúkọ mi.
Òjògẹ́, àwọn ló máa gbé ẹjọ́, ẹ ràn wọ́n lọ́wọ́. Ẹ béèrè kí nìkan ọ̀nà wo lẹ lè gbà láti fi ràn bàbá lọ́wọ́. Ẹ béèrè lọ́wọ́ mọ̀bọ̀, ẹ béèrè lọ́wọ́ láti ràn wọ́n lọ́wọ́. Lẹ́yìn yẹn, ẹ tó wá lè nídìí account number wọn. Ẹjọ́, bàbá Òjògẹ́, kí ni account number yín?
Ó ní 31 77 09 83 48.
31 77 09 83 48. Kí lórúkọ báńkì yẹn?
Àdìó Sẹ̀sán Gabriel.
Àdìó Àdìó Sẹ̀san Gabriel.
lórúkọ rẹ̀. First Bank.
First Bank.
Àdìó Sẹ̀sán Gabriel.
Àdìó Sẹ̀san Gabriel.
First Bank.
First Bank. Kọjá lómi. Ẹ̀yin lẹ́yìn.
Àbẹ́mi mo ní.
Mọ́mì ló ní.
Èmi mo ní.
Ẹ mọ́mì ní tiẹ̀.
Ok.
Àwọn daddy náà ní tiẹ̀.
Ok.
Èmi náà ní tèmi.
Nínú àwọn eré kan tẹ́ ẹ ti ṣe díẹ̀ lè ṣe kán kẹfì pa wá lẹ́nu.
Mi ò wá kó aṣọ dání.
Kò nídìí bọ́jẹ́ lórí ìdúró bọ́jẹ́. Àwọn ìjọ kan wà tẹ̀sí tó ń bẹ̀ nígbà táwọn fi gbàgbọ́ Òjògẹ́ tó dé kíní kan tó dé.
Lóòótọ́ ni sẹ́rí ìgbà yẹn a máa ń jó, a sì máa ń ṣe eré tó dáa ní gbogbo ìgbà yẹn. Wọ́n lọ́wọ́ bá kó sànù gbogbo wa. Sẹ́rí sà, ìbànújẹ́ ò ní bá yín ẹ̀ ní púpọ̀ tayọ̀ ẹ ní ọ̀rọ̀ eré nìsín nítorí pé ọ̀dà mi kan, ìtàn yẹn lé ọ̀dà mi kan ló ṣe tuntun, ìyàwó rẹ̀, ó trust ìyàwó ẹ̀ dáadáa, ó trust ìyàwó ẹ̀ dáadáa lórí ìyàwó òun láéláé òun yá lè kó ṣe kúrò. Ọkọ náà, ìyàwó náà ó trust ọkọ náà síbẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ wá ní ọ́rí ọ̀rẹ́ ìjókòó, ọ̀rẹ́ wa pé ó ní ìyàwó rẹ̀ ó lóun kì í ṣe sìnà, kì í ṣe kìíní. Ọ̀dà náà á dánwò bóyá ó máa ń ṣe sìnà àbí ara ẹ̀ máa ń gbóná, àbára rẹ̀ kì í gbóná, bóyá ó ń jowú, bóyá kì í jowú, jẹ́ ká tún wò bá ní àwọn àtẹ̀lé. Ìyàwó ọ̀dẹ̀ sí ilé, bí ọ̀rẹ́ ṣe bọ́ sí orí bẹ́ẹ̀dì nìyẹn, ló bá wé gèlè, ló bá bọ́ sórí bẹ́ẹ̀dì, ó bá daṣọ ìbora. Ìjọba kan máa rí nígbà tí ìyàwó bá dé, ìyàwó bá ó bá wọlé ló wọ́n pé ta ló wà lórí bẹ́ẹ̀dì, ta lélẹ̀? Wọ́n ní pé ṣe ìkíní kan kan inú ti bí nínú ṣe bí nìyẹn, ọkọ̀ kan gbọ́mọ̀ lẹ́nu pa tọ́kọ̀ gbọ́mọ̀ lẹ́nu báyìí tó fẹ́ ìlú ọ̀rẹ́ lórí bá jẹ́ ẹ̀yẹ́ bá dìde pé wá o, ọkùnrin ni mí o, èmi ni ò kì í ṣe, èmi ò kì í ṣe kíní o. Jọ yẹn ló ti mọ̀ pé ìyàwó òun náà máa ń tó ara ẹ̀ sì máa ń gbóná.
Torí náà òun náà nìyẹn ti gbọ́ yẹn. Èyí tẹ́ bá fẹ́ pe àwa gangan, ẹ má rán bàbá sí mi o, ẹ má rán mọ́mì sí bàbá o. Bàbá ti sọ fóònù nọ́mbà wọn àti àkáǹtì nọ́mbà wọn, àwọn admin wọ́n dẹ̀ ti tẹ̀ sórí ẹ̀. Bàbá ò tó lò ó ní ká dúpẹ́ lọ yín o. Bàbá sì ń retí sí o bọ̀, wọ́n ní ká dúpẹ́ pé ah, wọ́n ní daddy yẹn ni pé àwọn náà jẹ́ èèyàn láwùjọ. Mo ní kí ló dé? À wọ́n lọ tó kàn pa àwọn ní ẹ̀gbọ́n láka nọ́mbà yín, ẹ̀tọ́ máa fáwọn ní 5, ẹ̀tọ́ máa fáwọn ní 10, ẹ̀tọ́ máa fáwọn ní 50,000. Wọ́n ní daddy àwọn sì kódà àwọn náà fẹ́ wá láàárọ̀ yìí láti wá dúpẹ́ mi. Mo ní tó ṣe sùúrù, àmọ́ ẹni tó sì máa ronú lọ́wọ́lọ́wọ́ pé màá ṣe nǹkan fún bàbá yìí, ẹ jẹ́ kó tó bí ìparí oṣù kẹjọ àbí kẹsàn-án kẹtó wá.
Bàbá Òjògẹ́ náà la tún wá gbé wáyé. Ẹ jọ̀ọ́, ẹ bá ẹ máa pè wọ́n, ẹ ràn wọ́n lọ́wọ́. Ìwọ̀nba nǹkan tí àwa lè ṣe, òun náà làwọn náà ti ń ṣe fún àwọn àgbà oní tíátà, àgbà oní tíátà sódà bá ṣe ṣe ìta.
Ṣá ó dáa gan ni o. Ẹ mọ̀ pé irú ilé ìtẹ́tù ṣe yìí, àwọn èèyàn, irú bí mo ṣe sọ nísìnyí tí mo ní story tí mo fẹ́ ṣe tí mo gbé ká Tí owó mọ̀ wọ́n tí wọ́n ràn mí lọ́wọ́ kémi náà tiẹ̀ ṣe.
Tẹ́ẹ̀tì owó.
Káwọn èèyàn tiẹ̀ sì tún mọ̀ yìí pé bàbá yìí a sì wà láyé, orí ta fi ṣèwé kò kúrò lọ́rùn.
Ẹ̀sùn wà láyé o. Ṣẹ́gbọ́n.
Wọ́n lè mọ̀.
Àìmọye ẹlòmíì tó wá ní ọgbà ẹ̀rọ bàbá ẹlòmíì tí ẹ̀rọ kọ́ta yín ti kú ni.
Ah, Ọlọ́run ò jẹ́ o.
Ẹ̀sùn wà láyé, ẹ̀sọ́ bẹ́ẹ̀ fún wọn.
Pírí lọ́lọ́gọ́jà.
Ẹ sì wà láyé.
Mo wà láyé, mo wà láàyè, mo wà digbí digbí.
Ṣéde yín, Olúwa yóò ràn gbogbo wa lọ́wọ́. Nítorí náà, tẹ bá wá fẹ́ pè àwa náà, ẹ ti mọ nọ́mbà wa tẹ́lẹ̀ fún àwọn àgbo wa tá a polówó tí ọ̀sà wà ń bẹ̀. Ọ̀sà wa kò sí nǹkan tó jẹ́ ti ìbílẹ̀ tí à ń wá tí a rí. Eléyìí ò ṣe nǹkan tẹ́sán mú lẹ́gbẹ̀ẹ́ títí, ohun tó dá wa lójú tàbí ṣe nítorí pé experience ló jẹ́ ká máa ṣe as a prophet. Àwa náà láti ló bàbá ìfọ̀ later tí experience yẹn dé, àwọn olóyìnbó ní experience is the best teacher. Ẹ jẹ́ ká pè wá lórí fóònù nọ́mbà tiwa gangan tí eléyìí ò ṣe bàbá òtò ló 08023235081. Ẹ lè pè lórí WhatsApp àbí direct number or 07069661536. Tẹ bá lè fẹ́ bá bàbá òtòlù sọ̀rọ̀. Hello, ẹ káàárọ̀. Ah, mo rògbò. Ok, kò sí problem, kò sí problem, ẹ kò sí problem. Ọlọ́run á pèsè fún wa. Mi gbọ́ bàbá òjò gẹ́gẹ́ la ṣe program wọn lọ́wọ́lọ́wọ́. Bàbá kan sọ fún mi, mo kàn sáà èmi ọkàn sọ fún mi pé èyí kan mọ́ wọn tànú àwọn eléré o, ká máa sí géètì la rí bàbá Òjògẹ́. Ìbá bóyá ló tó 7 o'clock tí bàbá fi sáde báyìí pé wọ́n lè bí yẹn pọ̀ bọ̀ program náà la fẹ́ parí. Nǹkan tí ẹ not available. Nǹkan tí ẹnì yìí ń sọ fún mi ni pé ẹ bàbá Òjògẹ́, Ọ̀pẹ̀bẹ́, pé Ọ̀pẹ̀bẹ́ náà ti ń bọ̀ lọ́nà òun ní àbáwọn yẹn ti mọ̀ wọ́n gba àmẹ́ni tó ń fún wọn ní information pé bàbá Ọ̀pẹ̀bẹ́ pòun náà rí mi lórí kíní, pòun náà ti ń bọ̀ bẹ́ẹ̀.
Pẹ̀lẹ́ òkè.
Ọlọ́run yà tún gbé, kò sí problem. Wọ́n wọn bọ̀, ẹ máa Ẹ máa Ẹ kọ́ máa bọ̀, kò sí problem.
Bọ̀. Ọ̀pẹ̀bẹ̀, wọ́n ní ọmọ bọ̀.
Lágbára Ọlọ́run náà gbé láti ẹ̀kọ́ fọ́nà. Wọn ní bàbá Ọ̀pẹ̀bẹ́ náà ti wà lójú ọ̀nà. Èèyàn kan ló pè mí ìmẹ́ni yìí rí o, ẹni tó bá mi lọ́wọ́ mi mọ́ rí o, bẹ́yà fóònù nọ́mbà wọn yà kẹta pè é ní bàbá Ọ̀pẹ̀bẹ́ àbí báwo lè ṣe jẹ́ ọ̀tàn. Ẹ ṣe o, a jẹ́ pé àwọn ọmọ ojúkúlùkù tó ń wò wá lọ́sàn-án bàbá wọn pé ọmọ ní kú sórí ìyá tètè mọ́ lọ sọ́dọ̀ Prophet Jelili John Yekini Àtúmọ̀lá. Ẹni tó sọ̀rọ̀ ó lóun ọmọ Ọ̀pẹ̀bẹ́ pégbà tó ń wo ti bàbá Òtòlò lọ́dún wà wo bàbá Òjògẹ́ ló ń wò pé ó yá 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 alẹ́lẹ́. Wọ́n ní bàbá Ọ̀pẹ̀bẹ́ náà ti ń bọ̀ lọ́nà ohun tọ́nà tó rọ wa àtúnṣe. Torí náà, bàbá, ẹ jẹ́ kí a máa lọ. Olúwa ràn gbogbo wa lọ́wọ́ ojú òní sí wa.
Bẹ́ẹ̀ ṣe gbọ́, gbogbo ẹni tẹ́ ń wò mí, ẹ dákun, mo ní sítórì tó dáa tó wà pa tó jẹ́ pé èèyàn kọ́gbọ́n bẹ̀, ṣùgbọ́n owó tí mo fẹ́ fi ṣe kò sí lọ́wọ́ mi. Ẹ bá lè ràn mí lọ́wọ́ àbí ká jọ ṣe ní business, ká jọ ṣe papọ̀, ẹ jọ, ẹ ràn mí lọ́wọ́.
Olúwa ràn lọ́wọ́. Wọ́n dẹ̀ mọ́ gbàgbé àtijọ́ àti mú ìyẹn wà very important.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú o, kí ni éèjì yín sí? Àmọ́ ìgbà bẹ́ẹ̀ dé yín, ìgbà lè máa tó plọ̀kì àmì dá.
Ẹ ṣe ní oko ni wọ́n bí mi sí. Ọdún, mo rántí ọdún dáadáa, mo sì mọ date torí náà ló sọ fún mi.
Ẹ máa ti wọ 60.
Sẹ́mi sá, 1956 ni wọ́n bí mi.
Ok, 1956.
So ọdún lọ bí 67 láti pé kí wọ́n tó sọ.
67, yaba tí wọ́n ṣe 68, ẹ ẹ kàn tẹ̀mí láago pé jáde o, ìjọba ìní bẹ́ẹ̀ ọ̀sẹ̀ tí ń bọ̀ ní bẹ́ẹ̀ dè mí o, mo fẹ́ pé 68 o. Bàbá 1967, bàbá wa 67 rèé o, 1956, wọ́n ní 67. Ẹ dìde, ẹ dìde, ẹ jẹ́ ká wọ̀, ẹ jẹ́ ká wọ̀ ara yín.
Ẹ̀yà ẹ̀ta. Bàbá ọ̀fẹ́ fẹ́ gbowó mọ́ ni.
Ẹ bá gbé, ẹ bá gbé.
Ẹ sà, ẹ má jà fún Ẹ sà.
Ẹ bá gbówó mi. Ẹ bá gbówó mi.
Ìgbà tó wà lọ́wọ́ yín lọ́jẹ́ tí yìí, ìgbà tí ò ti sí lọ́wọ́ yín mọ́ ti dìde.
Ẹ̀yin lẹ́ni.
Ẹ má bínú tó ní pé mo kó lọ́wọ́ lẹ́sẹ̀ fẹ́ máa bá mi rọ́ọ̀bù rẹ̀.
Níbo la bẹ́ẹ̀ bí tí báyìí?
Fẹ́mi.
Ẹ yọ bẹ́ẹ̀ tí gbogbo géètì ẹ sá jálẹ̀.
Ẹ
Bàbá àgbẹ̀gẹ́ ò ní lọ.
Ẹ bá tún ajá lẹ̀ ní orúkọ tájá ń jẹ.
Ẹ bá já jálẹ̀. Ẹ̀yọ́ ọmọ ẹ̀ sílẹ̀. Bàbá ìmọ̀ orúkọ dájá ń jẹ́ ẹ̀rọ. Ẹ tí ó jáde, ẹ
Ẹ bá ti àwọn sọ pé kẹ́yìn gan náà. Wọ́n bá sọ pé yìí Ẹ̀yin náà lọ bá Màmá obìnrin sì ní yín ẹ̀sìn bí wọ́n ti yín náà.
Wálẹ̀, wálẹ̀. Àmì o. Lórúkọ tí bàbá àtijọ́ máa fi òkókó yá fi ìkún yá dúpẹ́ bí kẹ́kọ̀ọ́ dúpẹ́ bí kẹ́ ìbàdí. Lórúkọ Jésù, àtàánú bàbá yìí náà lẹ́nu àwọn olóore, àwọn aláàánú tó ń ṣàánú èèyàn bí èèyàn kan bíi 200 igba èèyàn, lórúkọ Jésù, jẹ́ kó wá bàbá yìí. Àwa ti ń gbádùn wọn tipẹ́tipẹ́, ó wá kásìkò tó yẹ ká náà gbádùn ayé wọn, jẹ́ kó gbádùn ayé wọn. Nínú nǹkan tá a ṣe yìí, pèsè mọ́tò fún wọn, pèsè ilé fún wọn, àwọn náà fẹ́ máa dá sí ara wọn tó Olúwa pèsè fún wọn. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àlàáfíà sà, ẹ jẹ́ ká mọ̀ sí káwọn èèyàn máa ń rí pé.
Ẹ ṣeun gan, mo dúpẹ́ gan ni sà ọmọ mi, mo dúpẹ́ gan ni mọ. Ẹ ṣeun gan ni. Ẹ ṣeun mọ́ mi o.
Bàbá òjò kẹ́rin o. Bàbá ẹ̀sìn kẹ̀kẹ́ àwọn èèyàn táwọn ará lé. Àwọn èèyàn láti ní èrò pọ̀, èrò pọ̀ tó ń wò yìí o.
Ẹ mọ kí gbogbo oyún pátá o, ẹ̀rí lórí sẹ́kù, ẹ̀ní faragbà wẹ́, ẹ̀ní ṣubú ara, ẹ̀ní ṣubú ẹ̀mí o. Àti jẹ́ àti mu, Ọlọ́run ní fi ní lára lágbára lọ́wọ́ lọ́wọ́. Ẹ̀ mọ́ rí bá ti ṣe o. Lágbára lọ́wọ́ lọ́wọ́, ìbànújẹ́ ò ní bá yín o. Gbogbo kan tó ń dùn yín nínú kò ní dùn yín lẹ́yìn o. Ẹ̀ ní fẹsẹ̀ tilẹ̀ káwọ́ lérí ẹkún lórí ọmọ. Gbogbo kan tẹ́ fàárọ̀ ń ṣe fọ̀sán ṣe, tó bá dọjọ́ alẹ́ kò ní parẹ́ lójú ayé yín o. Ẹ̀ ní tọrọ jẹ káyìn ayé yín o. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni o.
Bàbá yìí ló ní mo fún yín.
100,000.
Tó pé.
Àwọn pé o, wọ́n mi tẹ̀ fún mi ní 10,000.
Wọ́n pé kẹ́mi ṣe kí ni?
Àwọn mọ́tò lọ ní.
Wọ́n lọ mọ́tò.
Pín. Àmì mo láti ní ẹ̀fẹ́ kí n fẹsẹ̀ rìn lọ ní. Ẹ ṣé, mo dúpẹ́ gan. Thank you, sir.
Ẹ ṣé, mo dúpẹ́ gan. Ẹgbẹ́ ìjọba ti dé. Ṣé ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe máa mọ́tò?
Ah, èmi máa fi
Kẹ́ẹ̀bà jẹ́ ìlà àjẹ́ ìjọba ìjọba tó máa wá wá.
Láàmì, mo dúpẹ́ lọ́wọ́ yín sir. Ẹ ṣé, mo dúpẹ́. Mọ́mì, ẹ ṣé, mo dúpẹ́.
Àwọn èèyàn gbà yín, àwọn tí ń gbà.
Bá òjò kẹ. Àgbàlagbà oyè. Àgbàlagbà oyè. Olóyè ńlá.
Ok, ọ̀rẹ́ làwọn àti òṣòlò. Àwọn méjèèjì ọ̀rẹ́ ni wọ́n.
Àwọn ìdílé lẹ́gẹ́lẹ́gẹ́ olówó abẹ́rẹ́ ṣẹlẹ́lẹ́ lábẹ́ aṣọ. Ọ̀kadà ti wá.
Ẹ kí èmi báyẹn o, ẹ kí èmi báyẹn o.
Àtẹ̀rìn fódò.
Ọ̀gá bẹ́ẹ̀ nípa
Ààrẹ rìn àsìkò àmọ́ kí ẹ̀yin náà lágbà lọ́wọ́ náà jẹ̀díjẹ̀dí òní nínú ẹ̀ adépọ̀ lórí bẹ́ẹ̀dì. Thank you, sir.
Àmì o, ọ̀gá bẹ́ẹ̀ o, bàbá ọ̀dà àṣà. Ilé ẹ̀ máa dà.
Láti sájà
Wọ́n náà wò yìí láì, wọ́n náà wò yìí láì. Ok, ẹ ti mọ péjì mi sà, ẹ ti mọ péjì mi. Ok.
Bàbá o.
Ok. Bàbá náà ti fẹ́ máa lọ báyìí. Ẹ sà. Ok, lójú Mọ́mí ìgbà fún nọ́mbà yìí.
Bàbá ọlọ́mọ kàtó ní wà ọlọ́mọ kàtó. Ẹ ṣe. Bàbá pè ẹ́.
Yes.
Okay, sir. Ẹ ṣé, mo pẹ́ yìí.
Thank you. Mo ní bàbá dé.
Bàbá máa lọ sókè.
Ọlọ́run àgbègbè.
Ó ti lọ. Ó ti lọ.
Ok.
Ọ̀rẹ́ yín tí ò fẹ́ kí wọ́n rí dájú.
Ọ̀